Ìtìjú ńlá ló jẹ́ fún Afẹ́nifẹ́re pé Sunday Igboho gba ògo lọ́wọ́ wọn. Ó bà nínú jẹ́ gidigidi gan ni ní àwọn.
Lọ́nà wo sà? Lọ́nà wo lẹ fi sọ̀rọ̀ yẹn? Kí nìdí tẹ́ fi sọ̀rọ̀ yẹn sà?
Ní ìgbìmọ̀ tí ó yẹ kó jà fún ẹ̀tọ́ Yorùbá, tí bàbá wa Awólọ́wọ̀ tó fi kọ́kọ́rẹ́ lọ́wọ́ pé ẹ gbà, ẹ tẹ̀síwájú, iṣẹ́ tí mo fi sílẹ̀ tí mo ṣe kù, ẹ lọ parí ẹ̀.
Lọ́nà wo?
Ṣùgbọ́n tó wá jẹ́ pé gbogbo iṣẹ́ yìí, wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ìbànújẹ́ gbáà ni. Kí ló tó fi jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́? Òun náà ni wípé bàbá yẹn, wọ́n gbà fún Sunday Igboho wípé ó gba ògo Afẹ́nifẹ́re, ó gba ògo lọ́wọ́ wọn, ó jẹ́ kí gbogbo àgbáyé mọ ìyà tó ń jẹ ilẹ̀ Yorùbá, ó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ilẹ̀ Yorùbá ní ìgbèkùn ilẹ̀ Yorùbá wà, nítorí pé àwọn nǹkan tó yẹ kí Afẹ́nifẹ́re jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nìyẹn, láti lè fi oore ọ̀fẹ́ yẹn sílẹ̀ fún àgbáyé láti mọ̀, láti lè dá sí wa pé ká lè gba òmìnira. Ṣùgbọ́n ó ní tó bá jẹ́ wípé Buhari, tó bá jẹ́ pé ó restructure Nàìjíríà ni, ó ní Sunday Igboho ò ní jáde. Ó ní àwọn Afẹ́nifẹ́re, ó ní wọn ò jẹ́ nǹkan kan mọ́ nílẹ̀ Yorùbá, pé orúkọ wọn ò jáde mọ́. Ó ní orúkọ Sunday Igboho, ó ló ti bo orúkọ wọn mọ́lẹ̀. Ṣe ni pé ọ̀rọ̀
Ó lágbára o.
Ìyẹn ni pé Sunday Igboho ni ẹlẹ́dàá bàbá Awólọ́wọ̀ gbé ògo Yorùbá fún pé kó lọ gbé Yorùbá lárugẹ. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni.
Bàbá, ṣé àwa sọ pé lẹ́yìn Pa Ayọ̀ Adébánjọ kò tún sí àwọn àgbà míì ń bẹ̀ mọ́ ni tí wọ́n lè dìde sórí ọ̀rọ̀ Yorùbá kán fi ti bàbá Ayọ̀ Adébánjọ ẹ̀ ṣàríkọ́gbọ́n sà, àbí Afẹ́nifẹ́re ti lọ pátápátá fọlọ́ṣèlú ni sà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn tó máa kẹ́kọ̀ọ́, wọ́n máa kẹ́kọ̀ọ́, àwọn tó ní kẹ́kọ̀ọ́, wọn ò ní kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n wọ́n ní ìbùkún ní fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe é. Gbogbo àwọn àgbààgbà náà ti rí ibi tí nǹkan lọ ń sìn. Nǹkan kan tó bà mí lẹ́rù, tó jọ mí lójú, tó fi jẹ́ wípé ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, kọ́lọ́n Elédùmarè kó bá a paná ọ̀tẹ̀ nílẹ̀ Yorùbá.
Yes sir.
Ẹ wo àwọn Afẹ́nifẹ́re ní nǹkan bíi oṣù bíi 4 sẹ́yìn, bàbá wa kan tí mo nífẹ̀ẹ́ gidigidi, Professor Fápòǹdà, wọ́n jáde, wọ́n ṣe takuntakun, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti máa tako bàbá wa Adébánjí Akíntóyè. Wọ́n ní rárá, restructuring la fẹ́. Wọ́n bẹ̀ àwọn tẹ bá rántí ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yẹn lọ sókè gidigidi gan nípa wípé wọ́n gbé ìgbésẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí tako bàbá Akíntóyè pé rárá, restructuring, tá a bá ṣe regionalism, láti regionalism yẹn, àwa ṣe gbá, àwa ṣẹ̀yìn. Ṣùgbọ́n láti bí ọ̀sẹ̀ 3 ń sìn yìí, this erudite scholar, wọ́n jáde láti sọ wípé àwọn gẹ́gẹ́ bí àwọn ṣe rí nǹkan sí lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, restructuring ò tiẹ̀ wá lè solve problem wa mọ́. Ìyẹn ni pé lẹ́nu oṣù 4 síbi tá a wà yìí, àwọn náà ti rí òkodoro ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé irú òkodo ọ̀rọ̀ tán ti rí yìí, kí ló yẹ kí àwọn afẹ́, torí bàbá yìí, ara àwọn tí wọ́n popularize Afẹ́nifẹ́re ni wọ́n, ara àwọn òpómúléró Afẹ́nifẹ́re ni wọ́n. Ó wá yẹ káwọn fúnra wọn kán lọ papọ̀ pẹ̀lú àwọn àgbà tó kù pé à, ẹ̀yin èèyàn wa, a máa ti rí pàápàá nígbà tọ́rọ̀ VAT tó ṣẹlẹ̀ tán, rí pé ilẹ̀ Yorùbá ń kọ́, ẹrú ni wá nínú gbogbo wàhálà tá à ń ṣe. Wọ́n dẹ̀ rí pé gbogbo owó tá à ń pa nílẹ̀ Yorùbá, àwọn Haúsá, ilẹ̀ Haúsá ni wọ́n ti ń ná. Ẹ̀kọ́ ńlá ṣé gbogbo nǹkan náà láti látẹ̀yìnwá tí ò yé wọn. Ṣùgbọ́n gbà tó lọ, nǹkan ṣoṣo tèmi rò pé Ọlọ́run ló Tinubu fún nìyẹn, láti jẹ́ kí òótọ́ kan jáde nípa nǹkan tó nípa ilẹ̀ Yorùbá àti bí wọ́n ti ṣe ń fi ilẹ̀ Yorùbá tó ń mu ẹ̀jẹ̀, tó ń mu omi ara ẹ̀.
Ó lágbára.
Ẹ̀kọ́ kan ṣoṣo tá a lè sọ wípé Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ẹ̀kọ́ kan ṣoṣo tá a rí fàyọ nínú òṣèlú tó ṣe nìyẹn. Torí pé àwọn kan yìí ti ń bọ̀ tipẹ́tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ òjíire wọn ò mọ, wọn tiẹ̀ mọwọ́ ọ̀tara wọn, wọn ò mọ ibi tọ́lọ́run kẹ́ wọn dé ní nílùú Nàìjíríà. Ṣùgbọ́n nítorí pé ọmọ Yorùbá kankan kò ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà rí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rò, torí pé wọ́n ń lo Ọbásanjọ́, wọ́n ń lò ó sí wa, torí pé wọ́n gbórúkọ Ọbásanjọ́. Gbogbo wa náà láti rí àmì sí wípé kò fẹ́ ilẹ̀ Yorùbá torí pé Ìgbò ni.
Ọmọ Ìgbò ni.
So ìyẹn ni pé àkọ́kọ́ nìyí. So ara àwọn nǹkan tí àwọn tá à ń sọ yìí ṣe ń gbègbèsẹ̀ nìyí, tí wọn ò fẹ́ kí ọmọ Yorùbá kó ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà, tó àwọn àṣírí tó máa tú nípa ìyà tó fi ń jẹ wá àti nípa bó ṣe ń kó wa ní ọ̀rọ̀ lọ, tó jẹ́ pé àwa tá a wà tá a lọ́rọ̀, ìyà ń jẹ wá. Àwọn fúnra wọn, ọmọ wọn gun jet, bó tẹ̀ jẹ́ pé oligarchic system wọn kò jẹ́ kówó tó ń kó, kò jẹ́ kó spread lọ́dọ̀ àwọn system tiwọn nìyẹn. Àwa, we are commercially oriented, we are well advanced in education and civilization. Gbogbo wa pátápátá, bá a ṣe bẹ̀rù la bọ́mọ. That is the way we are in the southern west southwest of Nigeria. So tí wọ́n bá jẹ́ pé more than 80% of governance of Nigeria, àwọn north ni wọ́n ní, àwọn ni wọ́n hold the power, àwọn Fúlàní hold the power, ta ni wá gẹ́gẹ́ bí southerner láti máa sympathize pé ìyà ń jẹ àwọn èèyàn wọn ń bẹ? Nígbà bá ń gbà míì tá a bá ń sọ̀rọ̀ nípa pé ó yẹ ká jáde kúrò Nàìjíríà, àwọn ká máa sọ pé ẹ ṣe bí north náà, àwọn náà tó máa ń jìyà. Whose fault is that? Ṣé bí àwọn olórí wọn náà ti rule Nàìjíríà? More than 85% of Nigeria governance, àwọn ló hold there now. So tiwa ni wọ́n ní tí wọ́n bá jó ni jó ọmọ ẹni, ìyá kọ́kọ́ gbọ́ tara wa àtiwá ló yẹ kárò. Ó yẹ ká dẹ̀ wá wò ó pé àwọn tán tiẹ̀ tí kọ́ pé Nàìjíríà lọ́wọ́ yìí láti south, láti north, kí gan ni benefit àwọn èèyàn wa? Wàhálà tiwọn nìyẹn, torí pé tí àwọn olórí wọn tó yẹ pé ránkàdédè ní àwọn tó wà nísàlẹ̀ ń ṣe fún wọn, tó dẹ̀ gbogbo ọ̀rọ̀ ìlú ọwọ́ wọn ló wà, wàhálà tiwọn nìyẹn. Àwa ń bí bá a ṣe bẹ̀rù la ṣe bọ́mọ, la ṣe ń sọ wípé ẹ jẹ́ kí gbogbo wa ká papọ̀, ká gbára wa kúrò nínú ìgbèkùn tán fi wá sí, nítorí pé àwa yàtọ̀ pátápátá. So àwọn tán ní argument tán bẹ̀rẹ̀ sí sọ ẹ àwọn northerner náà, àwọn náà ń jìyà, wọ́n ní báwo ni Boko Haram ṣe dé? Àwọn náà ni wọ́n invite ẹ̀ wá. Kò sí nǹkan tó kà wá Yorùbá nípa gbogbo yẹn náà. Tó bá ń pa wọ́n, àwọn náà ni wọ́n fúnra wọn lóògùn jẹ náà. So àwọn ọmọ Yorùbá á yàtọ̀ pátápátá. Òun la ṣe ń bẹ àwọn èèyàn bàbá wa wípé nígbà tẹ́yìn náà ti rí òkodo ọ̀rọ̀ ń sìn, tí bàbá Fápòhùndà lè jáde láti máa sọ wípé ah, àti ẹ̀fẹ́ restructuring mọ́ torí Nàìjíríà ò the same, kí ló yẹ kán ṣe? Ó yẹ ká Afẹ́nifẹ́re kán wá kóra wọn jọ.
Kọ́ fọwọ́ tì wọ́n lẹ́yìn.
Kán sọ̀rọ̀ bá Akíntóyè pé ah, bàbá wa, a fẹ́ rí yín, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀. Kán tiẹ̀ yan bíi mẹ́ta àbí mẹ́rin, kán yàn wọ́n lọ sí Benin Republic pé ẹ lọ bá bàbá sọ̀rọ̀ yìí pé a ti ṣetán, ẹ jẹ́ ká dà papọ̀. Ṣùgbọ́n ìtìjú ò jẹ́.
Wọ́n retí owó tó máa gbà lọ́wọ́ Àtíkù ní 2020, ṣé 33 àbí kí náà pè é?
Wọ́n ti balẹ̀ jẹ́. So ìtìjú ò jẹ́. So ṣe ti rí sí pé ọ̀tẹ̀ ó wá ń tẹ àwọn Afẹ́nifẹ́re wa mọ́lẹ̀? Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé àwọn wọ̀nyí ni bàbá Awólọ́wọ̀ gbé ìjọba fún pé ẹ lọ jà fún àwọn èèyàn mi, ẹ jẹ́ kí àwọn èèyàn tèmi, ẹ jẹ́ kí wọ́n lọ. Ṣé iná ti rí sí pé ọ̀tẹ̀ máa tọ́ lẹ́tẹ̀ mọ́lẹ̀? Àwọn Afẹ́nifẹ́re ń sìn yín gẹ́gẹ́ bí bàbá yẹn, bàbá Adébánjọ ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní Ìgbòho, ó ní ògo ẹ̀, ó ní kò ní bo Afẹ́nifẹ́re mọ́lẹ̀. Imagine táyìn Ìgbòho sí Afẹ́nifẹ́re.
Ó lágbára.
Ìyẹn ni pé that is an acceptance, is an acceptance of failure, wípé Afẹ́nifẹ́re ń kọ́, wọn jẹ́ nǹkan kan wọn nílẹ̀ Yorùbá. Àwọn bàbá yẹn náà, ó ní Afẹ́nifẹ́re, ó ní kò popular mọ́, pé Ìgbòho is now more popular than Afẹ́nifẹ́re. Ta ni Ìgbòho? Ta ni Afẹ́nifẹ́re? Ó ní pé Olúwa ti gba ògo lọ́wọ́ Afẹ́nifẹ́re, ó ti gbé fún Sunday Ìgbòho pé kó jẹ́ pé ó máa jókòó mú lérò kan nípa bí Yorùbá ṣe máa gba òmìnira. Àwọn iṣẹ́ tó yẹ káwọn Afẹ́nifẹ́re kan ṣe nìyẹn tí wọ́n ṣe. Ọlọ́run wá gba ògo, ó wá gbé fọlẹ̀. Bíbélì sọ̀rọ̀ kan wípé ó ní tí èèyàn bá sin òun, ó náà wá ṣe kí ni? Ó náà wá gbé òkúta dìde. Sunday Igboho àti Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe, kò ń ṣe bóyá mistake. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe, torí pé Ọlọ́run rí pé àwọn wọ̀nyí tó ń gbéṣẹ́ ní lọ́wọ́ wọn ṣe é, ọmọ mi tó ń tún ró ní agbára, jẹ́ kí n gbé. So Ọlọ́run dẹ̀ fún ṣe ní agbára ṣe, ní agbára ṣe, ní agbára ṣe Ọlọ́run. Àṣeyọrí lè máa ṣe, torí ọmọ Yorùbá á máa gbọ́ òmìnira bí ayé fẹ́ bí ayé kan, torí pé bọ́n á ṣe bí wa ó yàtọ̀ sí bọ́n ṣe bí wọn. Àṣà wa, àṣà wọn kọ́; èdè wa, èdè wọn kọ́. Àwọn tó wá parapọ̀ nínú first marriage yìí, ní agbára ṣe Ọlọ́run, ọ̀run máa ṣojú wọn bolẹ̀, á dẹ̀kun wọn lórun tá a máa fi jáde. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣeun.
Àmín o. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ bàbá, ẹ tẹ́yin náà bá wò ó, ẹ rí i pé ilẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àwọn Fúlàní bandit, Boko Haram, wọ́n ti surround wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan dẹ̀ wá, wọ́n ní wọ́n tún gbé ṣẹ̀ríà bọ̀ pé dandan gbọ̀n ṣẹ̀ríà gbọ́dọ̀ dúró sí ilẹ̀ Yorùbá. Èmi wá rántí pé ogun, ó dà pé ogun tí àwọn bàbá wa ti jà bá 1980 18 àbí nǹkan kan bẹ́yẹn tí wọ́n náà jà tó end nílùú Òṣogbo, ìyẹn ti ogun Usman Dan Fodio. Bàbá, ṣé kìí ṣe òun ni wọ́n tún ń dọ́gbọ́n fẹ́ gbé kalẹ̀ báyìí láti gba ilẹ̀ wa nílẹ̀ Yorùbá? Àbí kí lẹ rí sọ̀rọ̀ yìí, bàbá? Kí lẹ rí, kí lẹ lè bá gbogbo ọmọ Yorùbá sọ lórí ọ̀rọ̀ yìí? Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá?
Ẹ mo dúpẹ́, àròlé. Àwọn àlàyé tá à ń ṣe látẹ̀kan, ọ̀rọ̀ yìí ó bá Afẹ́nifẹ́re, ó bá wọn wí. Ní 2019, nígbà tí ọ̀rọ̀ wípé a fẹ́ gba òmìnira yìí, tá a bẹ̀rẹ̀ ìjàngbara yìí, nígbà tó bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá wa ní Afẹ́nifẹ́re ni wọ́n lọ́wọ́ sí, tán dẹ̀ gbé ìgbésẹ̀ tako, tán gbé ìgbésẹ̀ gidigidi láti rí wípé àwọn náà ń kọ́, wọ́n pariwo pé ìpolongo pé a gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà. Àsìkò yìí, tẹ́ bá rántí, ní COVID-19 bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀. Gbogbo wa la dẹ̀ rí bí nǹkan ṣe ń lọ, bá a ṣe ń jà takuntakun. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa wípé àwọn Afẹ́nifẹ́re gbé ìgbésẹ̀ yẹn ńgbà náà lọ́hùn-ún láti ṣe kíni, láti máa fi hàn ìjọba wípé a tún ti gbé ìgbésẹ̀ láti sọ pé kí Yorùbá máa lọ o, a tún ń bọ̀ láti wá gbowó lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ bẹ́ẹ̀ pé àwọn Afẹ́nifẹ́re wọ́n ń fi Yorùbá, wọ́n fi ń pa owó ni. Ó wá jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, ó kù alálẹ̀ Yorùbá kó máa dá wọn lẹ́jọ́. Ṣùgbọ́n bí tẹ̀mí lọ ni wípé ọ̀rọ̀ ti ń jáde bọ̀ látẹ̀yìnwá nípa ìgbésẹ̀ tí àwọn Boko Haram àtàwọn northerners ń gbé, àtàwọn ajagunta, àwọn agbésùmàmí. Gbogbo ìgbésẹ̀ tí ń bọ̀ ńsìn, kò kí ń ṣe ọdún bíi 3 sí 4 tá a ti mọ̀ pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan tó wá kọ mí lóminú nípa ẹ̀ ni wípé, ah, ó mà ṣe o.
Ó ga.
Ní 2021 June, bàbá wa kan tó jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State, former army general Tógùn, ó ké gbàjarè sígboro. Ó ní bandits, Boko Haram have encamped the entire Yorùbá land. Ó ní àwọn ajagunta tó fẹ́ gba ilẹ̀ wa, ó ní wọ́n ti yí wa po pátápátá, and that was far back to 2021. How many years now? Níbo ni àwọn Afẹ́nifẹ́re wà tí wọ́n gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò láti gbé ìgbésẹ̀? Ọdún kìíní, ọdún kejì, tá bá máa kà á, a ti yọ ọdún 3 kúrò, 2021 June to 2025, ìyẹn ni pé a ti yọ ọdún 4 kúrò ńbẹ̀. Níbo làwọn Afẹ́nifẹ́re wà? Ṣé wọn àwọn náà ò rí àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ? And then Afẹ́nifẹ́re as people's voice, ṣé àwọn náà wọn ní security network tó lè máa fún wa ní information nípa bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé nípa pé tógun bá dé lọ́la, ọ̀nà wo ni ilẹ̀ Yorùbá máa gbà? So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ àhesọ fún lórí, tó ń sọ ọ̀rọ̀ àhesọ sáwọn Afẹ́nifẹ́re, ṣé wọ́n ti jèrè ọ̀rọ̀ lára wọn báyìí? Torí pé àwọn ọ̀rọ̀ yìí ń wá, àwọn èèyàn ń sọ, ṣùgbọ́n ẹ̀ ń sùn, ẹ̀ ṣe bí ẹni pé ẹ gbọ́. And that was 2021. Gbogbo ìjọba yẹn dẹ̀ rèé, àwọn tó ní ìjọba yẹn, àwọn Fúlàní ni. As at that time tí wọ́n ní pé Boko Haram ó ti encamp the entire Yorùbá land. Ẹ wá tún wo ọdún 3 sẹ́yìn ìgbà yẹn, wọ́n wá ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí. Ìgbésẹ̀ tí a gbé nígbà tí bàbá wa Tóògùn tó pariwo síta, ara ìgbésẹ̀ yẹn ń sìn ín, ewu tí ọmọ Yorùbá wà nínú ẹ̀ lásìkò yẹn, ó ti wà times two or times three, nítorí population àwọn Fúlàní nílẹ̀ Yorùbá ń sìn ó ti times three nǹkan tó happen gbà yẹn. Àwọn ammunition tó ti kó wọlé Yorùbá, ó ti times three ìgbà yẹn. Àwọn tó ti lé jáde kúrò nílé, tó fẹ́ gbalẹ̀ wa, tó jẹ́ pé wọ́n lé wọn síta àti wọ́n pamọ́ nínú ilé, Láti reduce population Yorùbá, torí wọ́n fẹ́ jẹ́ Fúlàní kó wá take over. Wọ́n ti times three from that time. Ẹ wá wo àwọn ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re, nítorí pé àwọn pé Fúlàní pọ̀ lọ́dọ̀ wa ń sìn yín, kò kí ń ṣe ìròyìn tuntun, kò ń ṣe pé àìṣẹ̀ mọ̀. Àwọn Afẹ́nifẹ́re tó yẹ kó gbègbèsẹ̀ kán mọ̀ yìí pé Yorùbá ju gbogbo wa lọ, wọn ò gbọ́dọ̀ fi Yorùbá kán fi tàràkà, wọn ò gbé ìgbésẹ̀. Àwọn yìí dẹ̀ rí wípé àwọn ló ní ìjọba. Gbogbo nǹkan tó yẹ káwọn bàbá wa ṣe ìgbà tí wọn ò ṣe é, wọ́n fi owó àbú, wọ́n fi ṣàbú lálejò ọ̀rọ̀ wa.
Ó lágbára o.
Owó wa tó ń kó, ọ̀rọ̀ wa tó ń kó, gbogbo nǹkan wa tó ń kó, góòlù wa tó ń wà, epo wa tó ń wà, bíi wa tó ń wà, owó yẹn tó ń kó lọ sọ́hún, òun ló tún fi wá bribe àwọn ọba wa tó ń gbà wọ́n láàyè. Ìyẹn ni pé wọ́n fi owó àbú ṣe àbú lálejò. So gbogbo ọ̀rọ̀ tó ń fún àwọn ọba Yorùbá lónìí àtàwọn kọ̀ọ̀kan tó ń gbọ́rọ̀ lé lọ́wọ́, ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó ọ̀rọ̀ yẹn lọ. Wọ́n tún wá fi ọ̀rọ̀ Yorùbá fi ń jẹ Yorùbá níyà. Ṣé ò ń gbọ́ mi, my dear?
Mo gbọ́ yín, bàbá, loud and clear.
Wọ́n fi ọ̀rọ̀ Yorùbá, wọ́n tún wá fi ń jẹ Yorùbá níyà. Ẹ wá iṣẹ́ tí rí pé wọ́n ti mú wa ní mùmú pé a jẹ́ nǹkan kan. Wọ́n kó ọ̀rọ̀ lọ nílẹ̀ wa, wọ́n kó ọ̀rọ̀ yìí lọ sí ìlú wọn, wọ́n wá ń dá díẹ̀ díẹ̀ padà láti máa bribe àwọn èèyàn wa kó lè máa fún wọn láàyè. So wọ́n wá fún wọn láàyè yẹn, wọ́n wá wọlé sí, wọ́n wọlé sí lọ́wọ́lọ́wọ́ ń sìn yín. So lọ́wọ́lọ́wọ́ ń sìn yín, a ní láti gba àdúrà gidigidi kọ́lọ̀ kó yọ wá kúrò nínú ewu, nítorí pé nígbà tán rí páyé tí wàá gba tápá àwọn tán wá kọ́lé ìgúnnu tán, wọ́n wá náà fẹ́ gbé sàríà wọlé. Ṣe rí sìn, ǹjẹ́ ọmọ Yorùbá kan lè gbéraga títí kó wá lọ sí Sokoto, kó ní àwọn fẹ́ wá gbéṣẹ̀ ṣe wọlé Sokoto? Ṣó possible bí?
Kò possible o.
Ìyẹn ni wípé wọ́n ní wọ́n ti wò wá bẹ́ẹ̀ pé àwọn ọmọ Yorùbá ń kọ́ pé ọ̀dẹ̀ ni wá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ń sìn, tí a bá wá fi yé wọn wípé yíyọ ẹ̀kọ́ wa tójú kọ́, nítorí pé ẹ̀jẹ̀ tá a ní, ẹ̀jẹ̀ ènìyàn ni, kò ń ṣe ẹ̀jẹ̀ ẹranko. Àwa nífẹ̀ẹ́ ọmọ ènìyàn, àwa kó èèyàn mọ́ra, àwa nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ó wà ní Kùránì, ó wà ní Bíbélì wípé ká nífẹ̀ẹ́ ara wa.
Àdẹ̀ kì í gbérí. À ń pààyàn fọlọ́run.
Ó wà ní ìṣẹ̀ṣe wípé ìṣẹ̀ṣe wọn kì í dára wọn. Ká wá kóra wa jọ nínú ìṣọ̀kan, nínú ẹ̀mí kan, láti sọ pé a fẹ́ ja ìjà yìí pé kí ogun yìí má borí wa. Ibi tọ́rọ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyẹn, nítorí pé àwọn wọ̀nyí wọ́n ti fi orí wa bọ abẹ́, wọ́n dẹ̀ ń gbá wa lórí gbà gbà gbà, a dẹ̀ ń gbà. Ìgbà tó ń dẹ̀ rí pé àgbégbèsẹ̀ pé a máa gbìyànjú látàwọn náà ká sọ pé rárá, ọmọ ọkọ ní wa kì í ṣọmọ àlè, wọ́n rí wa nírìí pé ìwà wọn àlè là ń wù. Òun ló fi jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ sì ń, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, à ń bẹ̀ yín, wọ́n ti sọ yín di ìdàkudà. Master degree holder gan wọn rọ́kadà gùn. Wọ́n wá ń lé population ọmọ Yorùbá, wọ́n lé wọn síta, wọ́n tún pa á mọ́lé. So ǹjẹ́ ìwọ tó ń wò mí, ìjọ mọ̀ pé wọ́n fi ọgbọ́n ọgbọ́n reduce population àwọn ọmọ Yorùbá, wọ́n wá kó tiwọn wọlé? Ẹ lọ sí gbogbo four corners of Yorùbá land sìn, ta lẹ máa bá ń bẹ̀? Àwọn Fúlàní àtàwọn Ìgbò tó ń ralẹ̀ wa. Ìyẹn ni wípé tásìkò bá tó wípé rally ti dé láti lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má jẹ́ kán gbalẹ̀ yín, torí pé ẹ ti rí Amẹ́ríkà ńsìn, Trump ó ń lé àwọn ọmọ àwọn Yorùbá kúrò nílùú ẹ̀. Ẹ wo UK ń bí ní March 1 sìn, Operation Please Foreigners Leave Our Country ó ń bọ̀ ní March 1 ní UK ń bí. Nígbà tí ẹ bá ti fààyè lẹ̀ tí gbogbo Fúlàní ti gba ilẹ̀ wa tán nílẹ̀ Yorùbá, níbo la fẹ́ ṣá sí nígbà tá a bá padà wá sílé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tán wà ń bí, wọn lè wálé. Ẹlòmíì wọ́n kú síbí, wọ́n fẹ́ wá kú sílé, ibi náà kú sí. Frustration lásán kò jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá wa tán tí over 70, wọn lè jẹ, wọn lè mu, ìbànújẹ́ ni gbogbo wọn wà nítorí pé wọn lè wá sílùú Nàìjíríà. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Èèyàn ọmọ káàárọ̀ òjíire, kò sẹ́ni tó máa jà fún wa o, àwa la máa jà fúnra wa. Àsìkò ń bọ̀ fún rally. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire láti Lọ́kọjà wá sí Èkó, ẹ kóra jọ kẹ́ lock down the entire South West, ká lè fi àgbáyé wípé ìyà ló ń jẹ wá o. Àwa la ní ọrọ̀, ṣùgbọ́n ìyà là ń jẹ. Àwọn èèyàn wá kú sí títì nsìn pẹ̀lẹ́bi. Gbogbo bí àgbáyé ṣe ń lọ tó ní kálukú ń du ìran ẹ̀, àwọn tiwa wọ́n wá ń lo àwọn gómìnà, wọ́n dẹ̀ ń lo àwọn senator, wọ́n ń lo àwọn House of Reps, torí wọ́n represent wa. They are the slave traders of the current generation. Wọ́n tà wá ní oko ẹrú ni o fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. So kò síjọba kankan Nàìjíríà.
Àwọn ẹrú, àwọn tó máa tẹrú ni wọ́n produce. Kò ń ṣe pé wọ́n kò election kò sí Nàìjíríà. Irọ́ ni gbogbo ẹ̀, awúrúju ni gbogbo ẹ̀. Wọ́n fi gbé agbára láwọn kọ̀ọ̀kan lọ́wọ́, kan kówó lé wọn lọ́wọ́ ni, kówó lé wọn lọ́wọ́. So owó tán kó lé wọn lọ́wọ́ làwọn ń protect. So àwọn ò fẹ́rọ̀ fún wọn, fọ́rọ̀ fún ìwọ tó ń wò mí, wọn fọ́rọ̀ fún èmi náà. Ṣùgbọ́n ìwọ fúnra ẹ ló máa jà wípé ẹ̀tọ́ ẹni láti gbà nínú ọ̀rọ̀ tó wà ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kóra yín jọ, nítorí pé àwa náà fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Amẹ́ríkà, a fẹ́ sọ ilẹ̀ Yorùbá, a fẹ́ sọ di Washington, a fẹ́ sọ Yorùbá di Dubai. Gbogbo nǹkan tó wà tó jẹ́ rere rere àgbáyé tílẹ̀ Yorùbá ò ní láti ìgbà tí wọ́n ti gba Western Region lọ́wọ́ wa, a fẹ́ dá padà. Free education, medical services, infrastructural, rapid infrastructural development, gbogbo àwọn nǹkan yẹn pátá ló ti wà nílẹ̀ tí bàbá wa Akíntóyè ti gbé sílẹ̀ sínú blueprint nípa bí ilẹ̀ Yorùbá bó ṣe máa dìde, tó dẹ̀ máa gorókè. Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi. Wọ́n ti gbé sàríà wá, wọ́n wá fẹ́ fi sàríà máa ṣe politics. Ṣé ti rí sìn? Wọ́n ti kọ́ wa síra wa ń sìn, wọ́n kọ́ wa síra wa ń sìn. Ìyẹn ni pé àwọn mùsùlùmí, wọ́n kó wọ́n á fún wọn ní owó kí wọ́n máa bẹ̀rẹ̀ sí bára wọn jà. Wọ́n wá fẹ́ lò wọ́n torí politics, so that wọ́n wá ní pé Muslim Muslim. Àwọn ọmọ Yorùbá, kò sí nǹkan tó kàn wá. As ẹ wo ní ayé àtijọ́, tá a bá lọ wo bọ́ọ̀lù nígbà tí capital ṣì wà ní Èkó, tá a bá lọ wo bọ́ọ̀lù ní stadium ní ayé àtijọ́, ẹ mọ̀ pé Lagos is as at that time, èrò tí pọ̀ báyìí bí àwọn Fúlàní àti àwọn Ìgbò ṣe pọ̀. Tá a bá lọ sí stadium níbi, kẹ́ wo ìwà ọmọ Yorùbá, kẹ́ wo bí Ọlọ́run ṣe dá wa gẹ́gẹ́ bí ènìyàn. Tá a bá lọ wo international football ní Sùúrùlérè National Stadium, ìṣẹ́jú 15 péré la máa fi assess game. After 50 minutes, tí Nigerian team ò bá ti impress àwọn crowd, àwọn crowd máa shift over sí àwọn visitors ni. Àwọn náà máa hail, náà máa di support, nítorí pé we are born to follow justice, we are born to follow fairness, we are born to follow the ọmọlúàbí trait. A kì í kígbà kan bọ ìkan nínú. Ṣé rí ìyà tó fi jẹ wá àtoríṣiríṣi àwọn denial tó ti fún wa, òun ló wá sọ wá di ìdàkudà táwọn ọmọ tara wa nìkan àárí báyìí rárá. Ọlọ́run ò dá wa báyìí rárá. We are born to be fairly minded people. We hate blood, we don't kill, we are humane in nature. Bó wọ́n ṣe dá wa nìyẹn. Tá a bá dé stadium báyìí, ìṣẹ́jú 15 péré ló tá a bá ti assess the best team ní ọmọ la máa bẹ̀rẹ̀ sí hail wọn. Dẹ tí àwọn foreign team bá wá lù wá tán, wọn mọ́lé tán, àá tún máa kọrin fún wọn. Nígbà tá a bá jáde síta, àwa máa fa àwọn tó wá ṣe ẹ̀yẹ. Bọ́lá wọn ṣe dá wa nìyẹn. Ìyẹn ni wípé tí yóò bá sí pé ó dà, ọmọ ò ní dẹ̀gbẹ́, torí pé ẹ̀gbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Nǹkan ìbànújẹ́ ló jẹ́ fọ́mọ Yorùbá lónìí wípé àwa la wá di ẹni tí wọ́n wá sọ di àkísà ìnulẹ̀ nílùú Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pátá náà fi kọ́ Àbújá. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló gbé Nàìjíríà, ló gbé ọ̀rọ̀ Nàìjíríà dìde. South south eh, many of the southern part of Nigeria, ilẹ̀ Yorùbá ni. Àwọn Ìlàjẹ area tẹ́pọ̀ pọ̀ sí, ilẹ̀ Yorùbá ni. So tí máa sọ pé ilẹ̀ Yorùbá, ká má lọ sọ pé àwọn South South ń kọ́. Yes, we are part of South South. Gbogbo ọ̀rọ̀ tó kọ́ Àbújá lónìí, bó ṣe tóbi tó yẹn, ilẹ̀ Yorùbá ló ti lọ. Gbogbo àwọn collateral tán lò tó fi gbowó tó fi ṣe, ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀ wà. Gbogbo authority tí àwọn Àtìkù tó fi lówó tó fi di billionaire, ilẹ̀ Yorùbá ló wà. So gbogbo àwọn nǹkan tá à ń ṣe lálàyé yìí, kí ló ń ba àwọn ọmọ Yorùbá lẹ́rù? Tí ẹ jẹ́ ká gba ògo wa padà, ká kúrò nínú ìgbèkùn tán fi wá sí, torí pé the human nature, the humane nature tá a ní àti ìwà ọmọlúàbí tá a fi dàgbà, ó ti wá sọ wá di ìdàkudà ẹ. Ṣùgbọ́n tí ẹ ṣe bá dá ni, a máa ń tugùn ni. Nígbà tó lọ́run bá jẹ́ ká gba ilẹ̀ Yorùbá, a mọ̀ wípé tọ̀ ẹ̀ tó bá pèèyàn ní àbí fún ara á pa ìfun ẹ̀ mọ́ ẹ̀ tọ̀. Bó ṣe rí nìyẹn. Sharia, a gbọ́dọ̀ gbà láàyè, nítorí pé wọ́n fẹ́ fi sharia. Nígbà tán ti rí pé ọwọ́ wọn ti ń bọ́, torí pé Yorùbá Nation ti ń lọ, wọ́n á fẹ́ lo sharia láti fi da Yorùbá Nation rú. Ẹ má, ọmọ Yorùbá, ẹ má gbà wọ́n láàyè ẹ̀, nítorí pé a kì í ṣe ẹni ìyà, ẹni ọrọ̀ ni wá, ẹni ọlá ni wá. Ọmọ aládé ní Ọlọ́run ṣe wá láti òde ọ̀run. Àwa dẹ̀ ni the super power of the black race. Ṣùgbọ́n tí àwọn alágbára yìí tán fẹ́ kí ògo yìí kó tàn fún aráyé, ṣùgbọ́n wọ́n fẹ́ wọ́n kọ̀, ní agbára ṣe Ọlọ́run, ògo yìí ó máa tàn, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe ọ̀rọ̀ ènìyàn. Mo bẹ̀ yín, ẹ̀yin èèyàn wa, nígbà tí rally bá dé, Mo fọlọ́run bẹ̀ yín, a gbọ́dọ̀ dúró sílé. Gbogbo wa pátápátá, a gbọ́dọ̀ jáde láti Lọ́kọ́jà, Jẹ́bà wá sí South. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ká gba ògo wa padà, nítorí pé wọ́n fi ògo wa rálẹ̀, wọ́n dẹ̀ fi wa tàràkà, wọ́n wá ń lé wa jáde kúrò nílẹ̀ wa. Wọ́n lé wa jáde, wọ́n lé wa jáde, àwọn wá kóra wọn wọlé, wọ́n tún wá pa á mọ́lé. Ṣé ọmọ Yorùbá ṣáwa lọ sínú ọ̀dà lọ pààyàn ń bẹ̀ ni? Ẹ jẹ́ káwa náà ronú náà o. Àwọn kan náà tó fọ́ fún gbé mu, wọ́n máa bẹ̀rẹ̀ sí defend pé Nàìjíríà, kí ni àǹfààní tẹ́ gé Nàìjíríà? Ìgbà táwọn lọ sí iléèwé, Western Region ló sponsor wa. Western Region láti lọ gba bursary, free education, ìwé ọ̀fẹ́ tán pín, Western Region ni, kò kí ṣe Nàìjíríà. So ìwọ tó ń sọ̀rọ̀ pé ní àti benefit Nàìjíríà, kí ló mẹ́? Gbogbo ọ̀rọ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ti wà náà. Òun la ṣe ń bẹ̀ yín wípé ẹ jẹ́ ká gbìyànjú ká gbára wa padà. No Sharia. Okay, my dear. Okay, my dear. Ẹ jẹ́ ká gbára wa kúrò nínú ìgbèkùn, nítorí pé wọ́n di fásitì nínú ìgbèkùn pátá. Àfi ká gbára wa ẹ, nítorí pé ọ̀rọ̀ Yorùbá òun ló gbé Nàìjíríà dúró. Ká lo ọ̀rọ̀ yìí fún àǹfààní ara wa, káwa náà ká kọ́ Dubai, káwa náà ká bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan tó jẹ́ kí America great, gbogbo nǹkan tó jẹ́ kí London great, tó jẹ́ pé àwọn yẹn fẹ́ wá síbẹ̀. Wáyé tó jẹ́ pé a fẹ́ jáde, gbogbo ẹ wò ó sìn, 99.9% ọmọ Yorùbá ló fẹ́ kúrò ní Nàìjíríà, kan fẹ́ jápa. Ṣẹṣẹ́ náà ti rí ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Gbogbo ìwé tá a kà, gbogbo nǹkan tó lọ fún wa gẹ́gẹ́ bí talent, àwa lọ́n lò fún àwọn àgbáyé. Ọlọ́run dẹ̀ fún wa ní talent yìí láti lò fún ìran wa ni. Tí a bá jà, iṣẹ́ yóò ní bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jà ìjà kí iṣẹ́ yẹn lè bẹ̀rẹ̀ láti gbé ògo Yorùbá lárugẹ. Nigeria is fake. Kò lórúkọ, kò ní language, kò ní culture, kò ní nǹkan kan. Wọ́n ní orílẹ̀-èdè, ṣé orílẹ̀-èdè ṣé?
National anthem wa, òyìnbó ni wọ́n fi ń kà á. Èdè òyìnbó ni wọ́n fi ń ka national anthem Nàìjíríà. Kò ní national anthem.
Torí Nàìjíríà ò lédè ni, Nàìjíríà ò lédè.
Wọ́n fi bú wa níbí, wọ́n fi bú wa ní South Africa bí wọ́n ní ẹ̀yin tó yẹ pé English lẹ fi ń ka national anthem yìí tó yẹ pé.
Ẹ nítorí pé Nàìjíríà is fake. Nigeria is fake.
Ẹ wò wá.
Wọ́n fi Nàìjíríà, orúkọ Nàìjíríà, wọ́n fi kó ọ̀rọ̀ Yorùbá jáde síta ni. So ìgbé ayé wa nílẹ̀ Yorùbá, ìlú òyìnbó bí náà ti ń lò ó, àtàwọn Fúlàní tán tàwa fún wọn tán kó díẹ̀ díẹ̀ fún. So wọ́n á gba, wọ́n á ralé fún wọn bí. Ṣùgbọ́n gbogbo, ẹ wo gbogbo nǹkan tó wà ní Nàìjíríà pátápátá ni àwọn Fúlàní wọ́n privatize ẹ̀. Àwọn contract tó yẹ kán máa gbé wọnú house kan tó sign, individualize ẹ̀, wọ́n sign ẹ̀. So gbogbo contract tó wà ní Nàìjíríà pátápátá, àwọn individuals ni wọ́n sign ẹ̀. Òun lẹ ṣe rí pé nǹkan lọ ní north lóríṣiríṣi lóríṣiríṣi, tó jẹ́ pé nǹkan ńláńlá, ṣùgbọ́n wọ́n so the unitary system yẹn, Aso Rock yẹn náà ń lò pé gbogbo agbára ń gbélé wọn lọ́wọ́. So àwọn á lè máa lò ó láti tẹ ògo wa mọ́lẹ̀, láti ti máa kó ọ̀rọ̀ jáde. So wọ́n, they individualize every contract. So ẹnìkan kan jókòó síbi kan, á lọ sign multi-trillion dollar contract pẹ̀lú àwọn kìíní ní nǹkan tó yẹ pé kán tó gbé, kán tó sign ẹ̀, ó yẹ kán gbé lọ sí house pé nǹkan báyìí ń bọ̀ o, ṣé ká gbà á láàyè, ṣé ká má gbà á láàyè, àǹfààní ẹ̀ ní, disadvantages ẹ̀ ní, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n Nàìjíríà kò síjọba, kò dẹ̀ sí orílẹ̀-èdè. Irọ́ ni lórí irọ́ ní Nàìjíríà. Àwa ọmọ káàárọ̀ òjíire ni Ọlọ́run dá láti wá tú ilé ayé ṣe. Òun lẹ ṣe rí wa ní gbogbo àgbáyé tó yẹ pé àwa là ń tú ilé ayé ṣe. Bó ṣe rí nìyẹn o. Ó gbà mí gbọ́, ó gbà mí gbọ́, túbọ̀ lọ wádìí wò kí ni Nàìjíríà jẹ́, kí ni Yorùbá jẹ́ nílùú Nàìjíríà. Lọ wádìí wò influence, oore ọ̀fẹ́ tí gbogbo tí ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, gbogbo iyì àti ẹ̀yẹ tí Yorùbá ní gbogbo àgbáyé. Níbo lẹ fẹ́ dé tiẹ̀ níbo ọmọ Yorùbá ń bẹ ní gbogbo àgbáyé? Even the most remote village ní gbogbo àgbáyé pátá, kò síbi tí a tàn ká sí. Ìyẹn ni pé nǹkan tí Yorùbá jẹ́ ní gbogbo àgbáyé, Amẹ́ríkà gan ò lè stand wa, UK gan ò lè stand wa. Ṣé ó dùn bẹ́ẹ̀ ni wọ́n pé ní gbogbo ọmọ ní ọmọ Yorùbá ń lọ sí Canada, tá lọ ń fill gap wọn? Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni. Ìyẹn ni pé ẹ mọ ìyá ara yín, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè. Tẹ́ bá mọ ìyá ara yín, ọ̀la lẹ máa tún jáde pé a fẹ́ Nàìjíríà mọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ ṣeun, bàbá wa. Ìbéèrè kan wà dóònà, ẹ fẹnubà díẹ̀díẹ̀ ń bẹ̀ sà. A ti sọ̀rọ̀ nípa Nàìjíríà tó jẹ́ pé national anthem méjì ni wọ́n ní tí wọ́n ń lò. Ìgbò ti ní tiẹ̀ ń sìn, Biafra Nation, wọ́n ní national anthem tiwọn tó jẹ́ pé èdè wọn ni wọ́n fi ń kà á. Yorùbá Nation, àwa náà ní national anthem tiwa, èdè wa la fi ń kà á tó dẹ̀ yí ọmọ Yorùbá.
National anthem Nàìjíríà báyìí, kì í ṣàṣàlẹ́ni tó mọ̀ ọ́ kà tó fi ṣó wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé scam ní Nàìjíríà. Bàbá, àwọn kan wá ń béèrè lọ́wọ́ wa pé Yorùbá Nation wa tá à ń pariwo yìí, tá a bá gbà, kí làwọn àǹfààní tó máa jẹ́ tọmọ nílùú? Dádì mi, ẹ lóye, ẹ̀yin náà wà lára àwọn tí ẹjọ́ ń ṣètò bí ilẹ̀ Yorùbá ṣe máa lọ sà. Àwọn èèyàn máa ń béèrè pé ok, tá bá tiẹ̀ wá gba Yorùbá Nation yẹn, kí ni àwọn kílẹ̀ tiẹ̀ tí kílẹ̀ ní fún wa gan, kílẹ̀ ní fún wa, kí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Dádì mi, ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé díẹ̀ fún àwọn ètò tó ti wà ńlẹ̀ tí ọmọ Yorùbá máa ní tí Yorùbá Nation bá wáyé?
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Mo mẹ́nu bà díẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, mo rí i pé díẹ̀ náà ni.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró sẹ́, ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó lọ. Wọ́n ti ń fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ń bọ́ North láti 1900. Kò kí ń ṣe èní. Nígbà tí
Ok, bàbá mi àròlé.
Ní ayé àwọn tóyìnbó jẹ́ governors, bankruptcy yẹn, àánú ẹ̀ ni wọ́n ṣe wípé àtọ̀ báwọn yìí bó jẹ́ pé wọ́n tiẹ̀ ní ọ̀rọ̀ kankan, àwọn tìsàlẹ̀ tán ní tó pọ̀ jù, ẹ jẹ́ ká máa fi díẹ̀ díẹ̀ fún wọn kó lè máa pè àwọn òyìnbó tán rúùlù wọn. Ibi tí ó ti bẹ̀rẹ̀ nìyẹn, kán bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wa kán máa fi bọ́ àwọn òyìnbó, kán máa fi bọ́ àwọn north. Aládẹ́rùn alábọ̀rùn yẹn wá di aṣọ, òun náà ṣe wá official, òun náà ṣe wá make it more official ní 2000 and 1914. And 1914 yìí títí wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà fi ń bọ́ north. Òun ni àṣírí yẹn ṣe wá tú lẹ́nujọ́ mẹ́ta yẹn nípa ti VAT, tí ó jẹ́ pé gbogbo VAT tó ń gbà nílẹ̀ Yorùbá, 85% ní fún the whole country. Nígbà tí wọ́n bá máa kó dé Àbújá tó máa wá pín, 20% péré ló ń padà wá sílẹ̀ Yorùbá, 65% tó kù. Ìyẹn ni pé àwa là, ìyẹn ni pé monkey dey chop, monkey dey work, baboon dey chop.
Baboon dey chop am.
Bó ṣe rí nìyẹn. Ẹrú ni wá nílẹ̀ bàbá wa, ẹrú, ẹrú, slave. We are slaves on our own land. Ẹrú ni wá nílẹ̀ bàbá wa.